Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan tí èèyàn kan pa fún mi láìpẹ́ yìí ni. Ó ní, "Ṣẹ̀mí ń bí ẹ́ lògùn ọ̀rẹ́, ṣẹ̀mí ń bí ẹ́ lògùn ọ̀rẹ́." Nígbà míì ni. Òwe ayé àtijọ́ ni. Ó depend lé ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣe fún èèyàn. Kì í ṣe pé èèyàn ò ní dáríji ẹni tó ṣẹ̀yàn yẹn. But tí èèyàn bá béèrè lọ́wọ́ ẹni tó ṣẹ̀yàn, bí ẹ pé kí èèyàn lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ ń sìn, kò gbé call ẹ mọ́, ó dẹ̀ mọ̀ pé ó ṣẹ̀. Wà á tún máa expect pé òun ló máa béèrè lọ́wọ́ ẹ pé ó ṣẹ̀ mí. No. Ìwọ tó ṣẹ̀yàn yẹn ló máa reach to your friend, especially a good friend, pé, "Ah, kí ni mo ṣe fún ẹ tó yẹ pé ó dẹ̀ di tíratira?" Because some people, they will wait for you, they will hurt you, they will do you wrong, they will betray you. Wọ́n expect pé ìwọ ló tún máa máa pè àwọn. No, ó work láyé àtijọ́. Because you are not the oxygen tó fi ń mí. O ò sanwó ilé wọn, tó bá dẹ̀ ń sanwó ilé wọn, ò ní san mọ́ ni. But if you have a good friend, you need to hold that friend tight. Because ẹlòmíì, God won't give you someone twice. Ẹ̀kan ló máa fún ẹ. Tó bá dẹ̀ misuse ẹ, ó tán nìyẹn. Tótọ́ ni kò sí irú Ọlọ́run ni kò sí irú èèyàn sùn. Tótọ́ ni òwe yẹn. But ẹni tó nà, òun ló mọ̀ pé wọ́n na òun. If you lose a very good friend, o lè máa ṣakọ lójú gbogbo àwọn èèyàn, but you know that you lost somebody. Bẹ́ẹ̀ pé kí èèyàn lose ọkọ tó yẹ pé maybe you took that ọkọ for granted, ó wá fi ẹ́ lẹ̀, ó lè máa ṣọ akọ, ẹ máa rá ọkọ mi fẹ́, ẹ kíní kan. No, àwọn kan ṣe, wọ́n sì wà lẹ́nu ẹ̀ dì sí, wọ́n sì ń wọkọ̀ dì sí. Because àwọn ọmọ wa pàápàá tàbí wọ́n sì ń wọkọ̀. Ọlọ́run máa mú gbogbo wa. Òwe ayé àtijọ́ ni pé ṣẹ̀mí ń bí ẹ́ lògùn ọ̀rẹ́. Then when you sat down by yourself, ṣé nǹkan tó ṣe fún ọ̀rẹ́ ẹ yẹn tó fẹ́ kó máa bí ẹ yẹn, ṣé òun ṣerú ẹ̀ fún ẹ? Sometimes you ask yourself, ṣé ó ṣerú ẹ̀ fún ẹ? Tó bá ti ṣe irú ẹ̀ fún ẹ, tí ọ̀rẹ́ ẹ tó bá avoid ẹ, tó dẹ̀ mọ̀ pé that friend is a very good friend to you, wàá béèrè lọ́wọ́ ẹ pé, "Ah ah, ó dẹ̀ di tíratira." But tó bá jókòó sí ìdí pé ṣẹ̀mí ń bí ẹ́ lògùn ọ̀rẹ́, wàá jókòó pẹ́ o. Ẹlòmíì á tún máa sọ àgbà máa ń gbà ni. Àgbà tó bá jọ́dẹ̀ nìyẹn. Because kò sẹ́ni tó lọ sí school nínú wa pé báyìí ló ṣe yẹ ká ṣe sọ́kọ wa, báyìí ló ṣe yẹ ká ṣe sáya wa. Sometimes we see how our parents did. Sometimes tó bá jẹ́ kó dáa, tá bá ṣe, ó máa gbé wa, ó máa pé wa rather. Tá bá ṣe, kò ní pé wa. Wọ́n ní ọ̀rọ̀ tútù òun ló ń yobì lápò. Ẹ tó bá máa mọ̀ ọ̀bọ ní á ṣe bí ọ̀bọ. But you can't sit down kó rò pé tó bá ṣẹ̀yàn, ó máa máa béèrè lọ́wọ́ ẹ. No. Torí tó ń yẹn mọ̀ pé òun ò ṣẹ̀, they won't ask you. And sometimes they won't even wá bẹ pé kí làwọn ṣe. Ìjọ́ tó bá need ẹ lọ́sẹ̀ máa máa pè ẹ́. It's too late for that. But some doors, you have to let it remain closed, shut. Don't reopen it, especially for somebody that betray you, somebody that you always there for, somebody tó yẹ pé ó mú tó bá sọ fún ẹ pé jump, wàá béèrè lọ́wọ́ ẹ pé how high, á wá tẹ́jú ẹ mọ́lẹ̀, wọ́n wá devalue ẹ, wọ́n máa fi ẹ́ ráre, wọ́n á sọ ẹ́ di ìgbálẹ̀ tó fi ń gbálẹ̀, wọ́n á sọ ẹ́ di carpet táwọn èèyàn máa rìn. No, owó yẹn ò kò yọ nígbà yẹn. Ṣẹ̀mí bí ẹ lògùn ọ̀rẹ́. For now, tó bá ṣẹ̀ mí, tó yẹ pé ẹ̀ṣẹ̀ yẹn is minimal, I can run it by you. Yàn mí pé mo fẹ́ bẹ́ẹ̀ ṣeré mọ́.
But wáyé pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí dé góńgó àyà mi ni. Òwe yẹn ò apply sí mi o. I won't ask you. If you ask me pé kí ló ṣe, I will tell you. But afẹ́fẹ́ bá ti fẹ́ sí 2 years, 4 years, 5 years, 6 years, 10 years, kí ló ń béèrè lọ́wọ́ mi fún? It's too late láti máa béèrè pé kí ni mo ṣe. No, kò sẹ́ni tó ń lọ sí school. I did good by you, I expect you to do good by me. Torí ẹ̀ nísìn, ààlà, boundary yóò láti set ẹ̀. Any relationship tí wọ́n bá wà, nǹkan báyìí ni mo lè gbà, nǹkan báyìí ni mi ní gbà. Nǹkan yìí là kì í ṣe tẹ́lẹ̀. Gbogbo wa dẹ̀ ti dàgbà, ti wà wiser. Bó bá ṣe ṣe fún ọ ló ṣe fẹ́ kó ṣe fún ẹ. Tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹ, let them go. And whatever they want to say about you, let them say. Tó bá tiẹ̀ tún ní ìmíì tó fẹ́ add mọ́, let them add to it. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá láyé yìí. Bó má purọ́ mọ́ anybody, má purọ́ mọ́ ẹnikẹ́ni. Tó bá ṣe ẹ́, few people ó lè sọ pé wọ́n ṣe ẹ́, but not everybody. Because ẹlòmíì, wọ́n kàn máa béèrè lọ́wọ́ ẹ̀ ní ìborùn ló fẹ́ gbọ́, kí ló ń ṣe ìwọ pẹ̀lú lágbájá? They will run back to them. But some people, ó lè sọ fún wọn pé nǹkan báyìí ló ṣe fún ẹ, but má purọ́ mọ́ anybody. Don't disrespect anybody because you want to make yourself look good. And don't má kó anybody pé kó má bá anybody tó ń bá sọ̀rọ̀, má sọ̀rọ̀ kó má bá wọn ṣeré. It's not worth it. You can be by yourself and have rest of mind ju pé kó wà láàárín gbogbo èèyàn, kó má ní ìfọ̀kànbalẹ̀. Ọ̀rẹ́ is two way. Wàá ṣe dáadáa fún mi, èmi náà ṣe dáadáa fún ẹni. But ọ̀rẹ́ tó bá ń tọ́jú ẹ mọ́lẹ̀, ọ̀rẹ́ tó mọyì ẹ, ọ̀rẹ́ tó ń betray ẹ, ọ̀rẹ́ tó ń fẹnu bà tiẹ̀ jẹ́, please let them go. They are not worth it. Àdàbí tó ẹ pé òun náà ṣerú ẹ̀ fún ọ, bó tó bá ṣe bẹ́ẹ̀ fún, let them go. Ṣẹ̀mí ń bí ẹ lóògùn ọ̀rẹ́. Gbogbo phrase yẹn, phrase ayé àtijọ́ ni. Mò ń pọ́n ẹ lé ni mò ń sọ pé o ṣẹ̀ mí. I've cancelled you out. Tẹ́ pé mo dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹ, ó kù wá, ó kọ Ọlọ́run tó dá wa. Bọ̀ èmi ni pé ilé ayé tó kù yìí, àwọn ń ṣe ìbàjẹ́ fún ọmọ ẹlẹ́kejì mi. Bọ̀ mi ì jẹ́ kí èèyàn kan kó tẹ́jú mi mọ́lẹ̀, kó devalue mi, because I'm always there for you. And if you cannot be there for me, you gotta go. You gotta go. I don't wish you bad. Mi dẹ̀ ní fẹ́nu mi bà tiẹ̀ jẹ́. And if you are doing about me pé òun sọ̀rọ̀ mi láì dáa, ó kú ẹ̀, ó kú Ọlọ́run. I'm not going to defend myself with anybody. I know who I am. Ò bá sọ pé Yọmí o, ìyá náà o, Mrs. Èkó, èèyàn tí ò dáa ni. Go on and ride with it. Buy a ticket with it and go to Japan. I don't care. I know who I am. Yọ̀mí ní ṣèkà fọmọlàkejì mi. Gbogbo nǹkan tá a bá gbìn láyé, òun la máa ká. But òwe yẹn, òwe ayé àtijọ́ ni. Wọ́n ṣe ẹ̀, òun bí wọ́n òun pọ́n wọn lé ni. Àwọn tó ṣe ẹ̀, wọ́n mọ̀ pé àwọn ṣe ẹ̀. Ẹlòmíì, ìgbéraga ló máa fi pàdánù nǹkan tó dáa. A ti rí wọn rí. Wọ́n pàdánù ìyàwó, a máa fi ṣakọ, a máa fi ṣe gbọ́ ẹ̀kọ́lẹ̀. Ẹlòmíì ti pàdánù ọmọ pàápàá, kì í ṣe pé àwọn ọmọ wọn kú, àwọn ọmọ wọn ò rí wọn mọ́, wọn ò mọ ìyá àwọn ọmọ wọn. Ẹlòmíì ti pàdánù ọkọ, ó fọkọ ẹ̀ ṣakọ títí ọkọ ti fi sílẹ̀. Ẹlòmíì ti pàdánù ọ̀rẹ́, ẹlòmíì ti pàdánù iṣẹ́. Wọ́n ní kó débi iṣẹ́ ní 9, á máa bọ̀ ní 11, bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ ló ṣiṣẹ́ yẹn sílẹ̀. But nǹkan kan tí mo mọ̀ ni pé sometimes God will give you a chance with somebody or something. Wàá dẹ̀ lose ẹ, ò lè gain ẹ̀ mọ́ láéláé. Ọlọ́run má mú gbogbo wa. But if you have somebody, I don't care who that person is to you, tó jẹ́ èèyàn dáadáa, tó.
Tó respect ẹ. When you are happy, she is happy or he is happy for you. When you are sad, he or she is sad with you. Ó máa pàtẹ́wọ́ tó bá ń ṣe nǹkan dáadáa. Táwọn ọmọ ẹ bá ń ṣe nǹkan dáadáa, inú ẹ̀ máa dùn. Tọkọ ẹ bá ń ṣe nǹkan dáadáa, bóyá ò ń ṣílé ni o, bóyá o ní promotion ni, inú ẹ̀ máa dùn fún ẹ. Tó bá sọ̀rọ̀ ẹ fún, stay put, kò ní bẹ́ẹ̀ ẹ̀dá ẹlòmíì sọ. Ẹ mú wọn, ẹ dì wọ́n mú dáadáa, because some opportunity, when it's lost, it will never be regained. Bí èèyàn náà ni, when you lose somebody tó ń ṣe dáadáa sí ẹ, tó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀dẹ̀ ni. Some people, they don't like you. Benefit ọ̀rí lára ẹ ló ṣe like ẹ. Ọlọ́run máa mú gbogbo wa, but kò sí nǹkan tó pamọ́ lójú Ọlọ́run. Ọlọ́run rí everybody. I can lie about you, Ọlọ́run rí mi. You can lie about me, Ọlọ́run rí ẹ. A lot of times, leave everything in God's hand. Ọlọ́run máa mú gbogbo wa. Bọ̀ ṣe mí bí ẹ lóògùn ọ̀rẹ́. Ọ̀rẹ́ tó bá pọ́n ẹ lé nìyẹn, tó ta àbùkù bẹ́ẹ̀. Peace out. Ire.